Ọmọ bá ní bàbá ṣeré o, àgbẹ̀ lọ́ba. Ẹni ò máa bá ní bàbá ṣeré o, àgbẹ̀ lọ́ba. Ẹni ò máa bá ní bàbá ṣeré o, àgbẹ̀ lọ́ba. Ẹni ò máa bá ní bàbá ṣeré o, àgbẹ̀ lọ́ba. Ẹni ò máa bá ní bàbá ṣeré. Kí ló dé tẹ̀tẹ̀lé mi lẹ́yìn?
Kò gbọ́dọ̀ jábọ́ o.
Ọjọ́kọjọ́ tàbí ìgbàkúùgbà tí wọ́n bá fi lè wú òkú ọ̀hún jáde torí funfun ọ̀run, omi tán lẹ́yìn ẹja rẹ̀ nù.
Ṣé pé kò tún gbọ́dọ̀ rí òde ọ̀run mọ́?
Àwọn odó bá dé kì í ríta mọ́, kò gbọ́dọ̀ ríta o. Ẹ borí ẹ̀rọ.
Ẹ̀yin ènìyàn mi, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú pé mo pẹ́.
Bínú kẹ̀, a bínú rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun, kó lè dá náà ni. Àdéhùn wà rè. Ẹ̀yin o, àmọ́ mo ní ìbéèrè kan fún yín o. Ṣé ó dá yín lójú wípé kò sẹ́ni tó rí yín pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ wọn?
Àìgbọ́dọ̀ à ń rípa ìjà lórí omi, kò sẹ́ni tó rí wa.
Ẹnì kankan ò rí wa.
Ọkàn mi ti balẹ̀ báyìí. Kí ló tún kù?
Ẹ mọ̀ lọ, á tún mọ̀ ríra.
A gbọ́dọ̀ dáhùn ire ẹ̀kọ́ rẹ̀ o. Àjírọ̀ tútù mímímí ẹ̀kọ́ rẹ̀ o. Àṣepẹ̀rí ọlá abìnrin lẹ́sẹ̀. Abẹ́rí ẹ̀yẹ lẹ́nu alómi lẹ̀ bí ẹgbẹ́lẹ́. Omi owó wọn lé wa o, omi o, omi, omi owó wọn lé wa o, omi o, omi lábúrẹ́kẹ́. Ó burú yẹ́yẹ́ o ká màmá rí. Ìbínú olókun. Ká má rí o ká màmá rí. Ìbínú olókun. Ìbínú olókun o tó tó. Ìbínú olókun. Olúwẹ̀rí máa bójó. Ìbínú olókun. Òòṣà odò lánìtẹ́. Ìbínú olókun. Òtótó tó olú omi. Ìbínú olókun. Olókun sẹ̀ ní adé. Ìbínú olókun. Káwa má rí ìjà olódò. Ìbínú olókun. Bàbá bàtà báwo kéré mi kọ́. Ìbínú olókun. Ó lè kókó ju ká má rí. Ìbínú olókun. Olókun má máa bá wa jà. Ìbínú olókun. Ire olókun là wá ń fẹ́. Ìbínú olókun. Ìyọ́nú olókun là wá ń fẹ́ o. Ìbínú olókun. Ire olókun là wá ń fẹ́. Ìbínú olókun. Arúgbó odò Iyemọja. Ìbínú olókun. Olókun ó sọ wá dolówó. Ìbínú olókun. Kó sọ wá dọlọ́rọ̀ dọlọ́lá. Ìbínú olókun. Olókun ó sọ wá dàpàṣẹ. Ìbínú olókun. Kó sọ wá dóníre gbogbo láyé wa. Ìbínú olókun. Àbọ̀jágbọ̀rọ̀ yé ọmọ. Ìbínú olókun. Àtó farati bí òkè. Ìbínú olókun. Àtórí tí ó sún wọn ṣe o. Ìbínú olókun. Aṣọre fúnni má gbẹ̀jẹ́. Ìbínú olókun. Ọlọ́mọ ni ìyá wa. Ìbínú olókun. Òòṣà tí ń rọ tútù mímímí. Ìbínú olókun. Olókun má máa bá wa jà. Ìbínú olókun. Káwa má rí ìjà olúodò. Ìbínú olókun.
Rèé o. Àṣepẹ̀rí ọ̀la abìnrin lẹ́sẹ̀. Abẹ́rí ẹ̀yẹ lẹ́nu alómi ilẹ̀ bí ẹgbẹ́lẹ́. Omi owó wọn lé wa o, omi o, omi, omi owó wọn lé wa o, omi o, omi lábúrẹ́kẹ́. Ó burú yẹ́yẹ́ o ká màmá rí. Ìbínú olókun. Ká má rí o ká màmá rí. Ìbínú olókun. Ìbínú olókun òtótó. Ìbínú olókun. Olúwẹ̀rí máa bójú.
Alára ló gbọ́ èrò ní mògún òkú gúnyán mo jiyán àrùn ṣe bẹ̀ mọ́jẹ́ bẹ̀ ń bẹ̀. Igbá idẹ ń wé fún mi lómi mu. Olùtún ọ̀lọ́tún, olùmọ̀ràn lósì, wọ́n péjọ bíríkìtì orí àwo, wọ́n lálọ́ lẹ́fẹ̀ẹ́ lè jẹ wọn bá. Igun ló ń gbẹ́bẹ́gbẹ́bẹ́ orí pa, àkàlàmàgbó ló ń gbẹ́bẹ́gbẹ́bẹ́ orí ọ̀gbẹ̀gbẹ̀ lọ́rùn, ó wá fojú di ìgbín, kí ni tó ọ̀gbìn ṣe?
Yọ ní ọ̀gbìn yọ̀.
Bọ́lá ní tó ọ̀gbìn yọ.
Bọ́lá ní tọ̀gbìn yọ̀.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà,
Kábíyèsí o.
ẹ gbó bí olúgbógbó tirigbó, ẹ gbó bí olúgbògbò tirigbò, ẹ gbó bí àgbà kan àgbà kan àgbà kan àgbà kan tọfọ ọmọ owú sóńdè sọrùn, ọmọ owú jẹjẹjẹjẹ ó dókínní, àfọn yóò ní wọ̀ láì tí gbó.
Àṣẹ. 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 Àṣẹ.
Àgbo àǹtẹ̀wú àdàgbà homo nítòsí, àtàrí ẹ̀sàgàdà mẹ́ta mẹ́ta ntọ̀pẹ́, jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ ládàá gbó, gbígbé bá pé arákòrò dàgbà lórílẹ̀, ẹ pẹ́ o.
Àṣẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Bẹ́ẹ̀ni. Àṣẹ.
Kábíyèsí o, àwọn gbarúmọlẹ̀ wọ́n ti fún wa láyè láti ṣètùtù àti yan omidan tí ó gbégbá omi ọdún yìí.
Àwọn ọgbà irúnmọlẹ̀ yìí, wọ́n ní omidan omi ọdún yìí, wọ́n ní ìdílé ọba ló kó ti jáde wá.
Á dá yín ẹ̀yin ìwàrẹ̀fà, a máa ju yín ṣe. Ẹ ifáwí yẹn yẹn náà dá ifáwí rè, ifáwí rè, àmọ́ ó kù kíní kan. Ẹ máa bá a bèbí lọ́wọ́ fa ìsá máa mú nínú àwọn ọmọ olórí wọ̀nyí.
Ah, olóyè, ẹ ti gbàgbé nígbà tí ẹ kì í ṣọmọdé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò rí bẹ́ẹ̀.
Ẹ̀yin olóyè, ó ní bá a ti ń ṣe kó ba lè rí bó ti yẹ kó rí. Gbogbo omidan tí bá ń bẹ lágbolé ọba, gbogbo wọn pátá ni ó wà sí gbàgede. Ìkànṣó ni wọn báyìí, ìkànṣó òun lolúwẹ̀rí ó sì yàn fún wa.
Ẹ̀yin ìwà rẹ̀ fà yóò dà fún yín. Kábíyèsí olúwa mi bù mẹ́kún oyè. Kádé ó pẹ́ lórí o. Gbogbo wa láti mọ̀ pé nílùú débi oore wa yìí ti lu ti fọ́n ńlá máa fi ń mú ọmọge omi. Ìta gbangba bí ni wọ́n ti wá gbégbá láti mọ ọmọge omi tí Olúwẹ̀rí bá yàn fún wa.
Tó kábíyèsí, bí ọ̀rọ̀ náà ti jẹ́ òun lẹ gbọ́n o, bá a ti ṣe é nu o. Ẹ̀yin gangan lẹ wà ń dá wa dúró báyìí. Ìgbà wo gangan gan là á bẹ̀rẹ̀ ọdún ìgbé ìgbà omi?
Ẹ wò ó, iṣẹ́ ọ̀bá pẹ́ ni ẹnìkan ìtún pẹ́sẹ́ mọ́ o. Ẹ jẹ́ ń wí fún yín o, ìjọ méje òní là á sọdún gbégbá ọmọge omi. Ẹ wò ó, tọdún ni ó yàtọ̀ sí tèsí o, yóò dùn ju tèsí lọ.
Àṣẹ.
Aboyún ilé yóò bitibiti re.
Àṣẹ.
Àgùn àtọwọ́ àlàbò. Àṣẹ. Ẹ wò ó, àgbàdo kan yìí bólókó dọ́gba kádùn o. Bá a bá wá rẹ́nìkan tó wà níbì kan ní kọ̀kọ̀ kan tí ń gbé ìgbésẹ̀ kan pé ọjọ́ òun ò ní kó bá wa láyé. Ìkúnlẹ̀ ń tarọ́ o.
Àṣẹ.
Lórí ìkúnlẹ̀ lolúwa rẹ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Ìrètò ẹ̀rí àṣẹ, ìrètò ọ̀gbẹ̀rì ọmọ.
Ìrètò àrí àṣẹ, ìrètò àwọn ọ̀gbẹ̀rì ọmọ. Ìrètò
Ìyá mọ̀ jẹ mí o, ìyá mọ̀ jẹ mí o, ìyá mọ̀ jẹ mí o, èmi
Baálé mi káàbọ̀.
Ẹ kúlé.
Kí lẹ bá bọ̀ láti fi tẹ̀lé?
Rádaràda. Ìlú yàn mí jẹ́. Ńgbà tó dorí mi, wọ́n tún wá gbé fún ìdílé ọba. Bí wọn ò bá wá láti ìdílé ọba, ìdílé àṣepa oyè ńlá ni láàrin ìlú. Ìyàwó mi, lórí mi nílùú yìí ó ti bàjẹ́. Lórí tí wọ́n ṣe yìí ni wọ́n ẹni bá gégi ní gbòòrò àgémọ́ni kì í sọ fẹ́ sọ kì í wọ̀ fọwọ́. Inú abímọ kúkan èédùn játijàti ní í ṣe kunú agbe. Òfófó ní pẹ̀lú èpè ní pọlẹ̀ ilẹ̀ dídà ní pọ̀rí alájọbí ní òpàyẹ kan tí máa ń ṣe bí. Bẹ́ẹ̀ ni mo sọ, ìlú yìí ó tòrò mọ́ látòní lọ.
Báà mi, ẹ̀yin àti tàwa ni.
Èmi àti ìlú ni. Ṣé bí wọ́n bá mú ọ lómi ní omi ṣé kò dáa? Ìdílé mi ló kàn, ìdílé mi ló kàn. Àmọ́ àwọn tí ń ti ń jẹ́ ẹ́ bọ̀ láti bí ọdún 4. Wọ́n wá fi ìdílé aṣípalẹ̀ wọn dáfà awúrúju, wọ́n gbé kinní sí ìdílé ọba. Ifá wa sọ wípé ìdílé ọba ni ó gbégbá omi lọ́dún ni. Wọ́n sì ṣe, wọ́n sì ṣe. Ọjọ́ tí gbìn bá fẹnu kan yọ̀ ní gbọ́jọ́ ọkú. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún wọn. Kì í sọ fẹ́ sọ kì í wọ̀ fọwọ́. Inú abímọkú kì í dùn.
Báà mi, ẹ jẹ́ a ní sùúrù, ẹ jẹ́ àfìjà fẹ́lẹ́dùmarè.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ìṣẹ̀ ní pọmọ gúnugún, òṣì àti pọ́njú báyìí ní pọmọ àpọ̀rọ̀.
Baálé mi, èmi ò sì nífẹ̀ẹ́ sí gbogbo èpè tẹ́ ń sẹ́wọ̀n.
Èwo ló wá fẹ́?
Baálé ní òmòlámùdì, wèrè láròdì ó pè é.
Ọ̀tá ajé ni ọ, èmi mọ̀ pé ò nífẹ̀ẹ́ sí nǹkan rẹ̀. Ẹ má wòrán mi. Ẹ má wòrán.
Baálé mi.
Ẹ má wòrán mi. Ẹ má wòrán mi.
Ẹni gbọ́ kan kì í kọhùn ifá. Òmùgọ̀ èèyàn ní ń kọhùn Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Níṣe táwọn onílẹ̀ ti fọwọ́ sí pé ká ṣọdún. Wọ́n ti pa láṣẹ pé ìsán lónìí ni ká bẹ̀rẹ̀ ọdún náà. Ẹ wo, ẹ wí fálágo, ẹni kó gbé aago rẹ̀ kó lù ú. Lókè lódò kó lù ú. Kó wí fún gbogbo aráàlú pé nísàn òní là ń ṣọdún, kò sì gbọ́dọ̀ sí títà, kò gbọ́dọ̀ sí rírà. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ẹ gbọ́ ohun tí mo wí.
Kábíyèsí o.
Kéré o, kéré o, kéré o, ọkùnrin, obìnrin, onílé, àlejò.
Àtọmọdé àti àgbàlagbà, àtòtò arére o. Àtòtò arére o. Àtòtò arére o. Ọba ní ká kéde wípé ní ọjọ́ mẹ́sàn-án òní láṣẹ ọdún Yemọja o. Ó ní ṣùgbọ́n o, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé ní ọjọ́ mẹ́sàn-án òní a gbọ́dọ̀ roko, a gbọ́dọ̀ rodò, kódà a gbọ́dọ̀ nájà.
Bá a ti máa ṣe nù.
Ọjọ́ ọjà wa ni. Kí láwa sí báyìí?
Mo dẹ̀ nílùbọ̀ ńlé o.
Ọjọ́ náà mo lọ wo pápẹ́ mi o.
Torí pé gbogbo ara gbọ́dọ̀ jọ péjọ sójúbọ Yemọja.
Ìgbà tẹ́mi ti rí súrà ọdún ọ̀yìn, mo ti mọ̀ yìí pé yóò dáa ju tèsín lọ.
Ẹ òótọ́ ọ̀rọ̀ lọ́tọ̀, a gbọ́dọ̀ nájà lóòótọ́ torí pé ọdún wa yìí ọdún gbogbo ayé ni, ọdún gbogbo ìlú sì ni pẹ̀lú ọdún sì máa dàn. Ó nǹkan ní wọ́n gbà pé ọdún eléyìí ní ó yàtọ̀ ní ó ní gbọ́ngbọ́n ná.
Ọdún yìí dáa, ọdún yìí dùn, mo wíire àbí wíire.
Ọdún yìí dùn, Oríire.
Oríire. Kéré. Agbára. Kéré o. Àtúntò arére o. Kábíyèsí ní kí n sọ fún yín pé ọjọ́ mẹ́sàn-án òní láṣọdún Yemọja o. Ọ̀rọ̀ ẹ̀ máa kàn kò mọ̀ sẹ́ńtọ́ mọ̀ gbọ́dọ̀ nájà níjọ́ mẹ́sàn-án òní.
Ó dà bẹ́ẹ̀.
Tọdún ìṣiṣẹ́ bí ẹ̀mí wa.
Àti dúpẹ́
Adúpẹ́ o.
Ìdí ni pé àtẹrú àtọmọ àtọníṣòwò gbogbo wa gbọ́dọ̀ pàdé lójúbọ Yemọja.
Ó ti bí ṣe ni ọ̀rẹ́ wa àrùn ọ̀hún láwọ̀. Olómi búlù.
Mo wíire àbí mi ò wíire. Mo wíire àbí mi ò wíire.
Alọ náà alọ.
Ọjọ́ mẹ́sàn-án
Ọjọ́ ọjà wa nù.
Báwo láti wá síbi táwọn lọ sí?
Lílọ lálọ.
Ẹ tí ọba bàbá rẹ dá mọ jẹ́ rí ọ ní ọjọ́ mẹ́sàn-án òní. Mo fojú sí ọlá o, mo fojú sí ọlá, bó o bá wá orí rẹ bí bẹ́ẹ̀ ni. Mo wí àbí mo wí.
Owíire.
Ó ti wíire. Ó wíire jáde.
Àtọ́tún arére o.
Àbẹ̀bí, àìbò ló lọ látàárọ̀? Bí eré bí eré, ọjọ́ mà ti ń kó ó dẹ̀ ṣe irun orí ẹ.
Ó ṣe oje, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, kò ṣe nǹkan kan oje.
Àṣàbí, Àṣàbí,
Àṣàbí, irú ọ̀rọ̀ wo ló bọ́ Ọmọládé sọ? Ẹ dákun, kí ló ni mo sọ fóun o? Ọ̀fẹ́ mọ̀. Ọ̀dà náà, nǹkan tí mo sọ fún ni pé tó bá jẹ́ mi ni Yemọja tarí gba omi sí, gbogbo yín lẹ máa bá mi jó, lẹ máa bá mi yọ̀.
Ọ̀rọ̀ pálapàla ló ń sọ. Ta ni òwò ẹlẹ́dàá kí Yemọja tarí gbá omi sí?
Wọ́n dákun má dá lóhùn jàre. Bí Yemọja bá tiẹ̀ wá tarí igbá omi sí, ṣerú rẹ̀ ní gbó Yemọja wá tarí sí ni.
Ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Wọ́n máa tiẹ̀ wá ní wọ́n tarí gbá omi sí wọn, ṣé bíi tiẹ̀ wá ni o?
Ṣé bíi tiẹ̀ wá ni?
Ẹ gbọ́ ná, nígbà tí gbogbo yín tẹ̀ ń pariwo pé kí Olúwẹ̀rí kó tarí gbá sí yín, ẹ dúró. Nígbà tó jẹ́ pé igbá kan ṣoṣo báyìí òun ní gbogbo òlú nífẹ̀ẹ́ sí nínú gbá bíi 21 tá a fẹ́ gbé, ẹ tẹ̀ wá gbọ́ná. Tá a bá wá gbégbá náà tán, kí lè rè wa?
Adédoyin, Adédoyin, wo bó ṣe ronú. Ṣé o mọ̀ wípé ẹni tó bá gbégbá omi yìí, òun ló máa ṣaṣojú gbogbo obìnrin títí di ọdún tó ń bọ̀? Ìyẹn mà tún kéré. Àṣẹ tó bá pa nílùú báyìí kò sí ẹni tó gbọ́dọ̀ yí padà. Iyì tó má wá bí ò máa ń ṣe kékeré. Òun ló tún wá ní àṣẹ láti lọ sí di òrìṣà Iyemọja. Ìyẹn ò máa tún dùn mí. Ìyí tó wá wọ̀ mí lára jù ń bẹ̀ ni pé àṣẹ tó bá pa fọba lọ́ba gbọ́dọ̀ gbọ́, tí wọn ò gbọ́dọ̀ yí padà rárá. Ẹ torí kí wá ní, ṣé wo mọ̀ wípé ọwọ́ Iyemọja ti ń bẹ lára irú olú ẹ̀ ni?
Àti kí tún wá ni, ṣó tán? Tá a bá yẹwọ́ wípé ìdílé ọba òun ni fámú. Èmi mi ò nífẹ̀ẹ́ sí pé a fẹ́ lọ gbégbá omi.
Ẹ wo ẹ wo
Tí ò bá jẹ́ torí ẹ̀ ni mi ò ní tẹ̀lé yín lọ gbégbá omi lọ́túnla. Torí mi ò nífẹ̀ẹ́ sí.
Ẹ wo, ṣé ẹ rí i, èmi ò tẹ́ fẹ́ kẹ́ bá mi jiyàn rẹ̀, èmi ti mọ̀ pé mi ni yóò mú.
Ìwà bíbó, ìwà bíbó ni yóò mú.
pé mi ni Èmi ní pé.
Kábíyèsí, ẹni bá pé kí là á ṣe òun gangan là á ṣe hàn. Bẹ́ẹ̀ rà bá fi ní pé kí Àwọn dànù. Gbẹ́gi ò ní kọjá ojúde, rẹ̀kùrẹ̀kù ò sì ní kọjá ẹ̀bá ọ̀nà. Ṣẹ́gi sọ́run ò ní kúnlé onílé o. Ilé bàbá tiẹ̀ kọ́ lọ́wà, ilẹ̀ tiyín lọ́wà. Ohun tẹ́ ẹ bá ní kó ṣe ni kó ṣe. Látijọ́ tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ kò mú kankan ṣe ń bẹ̀, ó ń fi yín pegi ni. Mo sì ní ẹjẹ́ aṣígun kápá gbogbo olúwọ́run. Ẹ sọ̀rọ̀ kábíyèsí, ó ti bá dójú ẹ o. Ẹ wí nǹkan kan kábíyèsí.
Balógun.
Kábíyèsí o.
Ohun tí àgbàlagbà fi jọmọdé lọ ìfihàn. Sọ̀rí baálẹ̀ pupa kì í forí ọkà ọmú ni. Itú rẹ̀ ń dẹ dẹ̀dẹ̀rẹ̀. Dẹ̀dẹ̀rẹ̀ tèmi náà sì ń dẹ itú rẹ̀. Ó Balógun, n ta ṣe rè ó wọ́n wá ń tẹ̀. Ọ tẹ̀lé Balógun. Balógun, mú ẹ̀ṣọ́ kọ́ rè bá baálẹ̀ pàkín. Wí fún èmi ọba aláyé ìkejì òrìṣà. Mo pé lẹ́yìn iṣẹ́ yìí ìtún ní ránṣẹ́ wá bá a mọ́ o. Bí mo bá tún rẹ́sẹ̀ rẹ̀ lórí ilẹ̀ òun ó jẹ gbogbo ìlú rẹ̀ lọ.
Kábíyèsí, ń táwa ń wá gan nu, ń táwa ń wá gan nu, mo dé tán, mo dé tán nísìnyí.
Wí fún. Baálẹ̀ kó pàkín.
Kábíyèsí o.
Olórí.
Kábíyèsí.
Àtọmọ rẹ̀ ẹ̀ ròde ni.
Àròjẹ ẹ̀yin lẹ wá rí.
Ṣé ò sí?
Mo mọ́ ọmọ mi Adédoyin wá bá yín ni kẹ́ bá mi súre fún un. Kójú òun ní ògbégbó orókè láàrin gbogbo ẹlẹgbẹ́ rẹ̀, kó bójú rere olókun pàdé. Ìdí tí mo fi mú wá bá yín nìyẹn kábíyèsí.
Olórí, ó ṣe já ṣe báyìí. Ká kúkú pé gbogbo wọn ń gbòòrò jẹ́ pé ìdílé ọba ni gbogbo wọn náà ti wá. Ká wúre fún wọn lápapọ̀. Ká wúre pé ẹni tí ó gbégbá orókè yìí kó jẹ́ ẹni tí ó tù ìlú wa lára ní kí Yemọja ó yàn fún wa.
Rárá o kábíyèsí, màjàdù mi, màjàdúrà mi, oníkálukú ló ń du kíyọ̀ ọdún tòun. Orí kì í pọ̀ lọ́jà ká má mọ̀ tẹni. Adédoyin ọmọ mi, ẹ bá mi súre fún un. Adédoyin, kúnlẹ̀ kí bàbá rẹ súre fún un.
Adédoyin, yóò dáa fún ọ.
Àṣẹ.
Gbogbo yín náà ni ó dáa fún lápapọ̀. Yóò yẹ o.
Àṣẹ.
Gbogbo yín náà ni ó yẹ lápapọ̀. Ewékewé kan kì í bá pín dùgbà. Bí ẹyẹ ọ̀wàwà bá sì pé gba ìkan ní hanú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ ọ̀wàwà tiẹ̀ ní ọ̀hà láàrin gbogbo wọn.
Àṣẹ o. Ẹ ṣeun kábíyèsí.
Olórí sọ́tán.
Ó ti tán kábíyèsí, ẹ ṣé o. Adédoyin, ẹyá nìdí ẹyá nìdí.
Kábíyèsí, ẹ dákun, ẹ wúre mi.
Kábíyèsí, sẹ́ẹ̀ ní wúre ọmọ mi, ẹ ní wúre ọmọ mi, ẹ wúre Adéṣẹwà o. Ah ah, bẹ́ẹ̀ ṣe ń yọ só bẹ́ẹ̀ náà là ń yọ gbọ́. Ẹ wúre ọmọ mi o.
Irú ayé wo rèé kí n wúre fún.
Ẹ wúre wọn.
Kódà Adéṣẹwà yóò dáa fún ọ.
Àṣẹ.
Yóò dáa fún gbogbo yín náà lápapọ̀.
Àṣẹ. Kábíyèsí, ẹ bá mi sọ pé kí Adéṣẹwà kójọ òní ó gbégbá orókè.
Ó ṣoríire.
Àṣẹ kábíyèsí.
Gbogbo yín náà lẹ́ẹ̀ ṣoríire.
Àṣẹ.
Adéṣẹwà, ìwọ ló borí.
Àṣẹ. Àṣẹ.
Ìwọ ló lékè.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀ náà nù.
Ẹ kábíyèsí, kábíyèsí, ń dáná ẹ fùrùkẹ̀lẹ̀ lé lórí. Kábíyèsí.
Adúnní, Adúnní, Adúnní Adé, èmi ló ń ṣe.
Ìyá mi, mo ní sáré báyìí ká sọ yìí ni.
Àwọn ọ̀rọ̀ bó bá dáàfin ní ìsìn, bó bá rí bẹ́rù ṣe pé bíbà gbogbo àwọn ojúgbà rẹ pátá, bó bá rí bó ṣe múra yẹyẹyẹ, aṣọ tí mo rà fún ọ̀hún ó ní gbogbo wọn wọ̀. Mo ti mọ̀ wípé mo ti bẹ̀lẹ́dàá mi, mo sì ti bẹ̀lẹ́dàá tiẹ̀ náà. A ní kí Yemọja ó taari igbá òun sí ọ. Ọmọ pé tí Yemọja bá taari igbá òun sí, gbẹdẹ ni ó wà fódìdí ọdún kan. Ó ní ọmọ pàṣẹ gbogbo ohun tó bá fẹ́ ni gbogbo òlú ò mọ̀ ṣe fún un. Bóyá ló tiẹ̀ mọ̀ wípé ẹnìkan ìbá yẹmẹyẹmẹ dùn mí, ẹnìkan ìbá rẹ̀kùrẹ̀kù dọ̀nà. Kò sẹ́ni tí Bolúkẹrẹ ṣe dípò bàbá rẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ ọ̀dùn. Ìwọ ló gbé, ó di dandan fún ọ, ó gbé ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọ̀ka ilé ọmọ mi. Tètè wàá múra ní ìsìn, kó bọ́nú yẹ̀wù aṣọ funfun bá láwù tí mo rà fún ọ, kó o mú kó o wọ̀ ọ́ yẹrí etí òun, kó o fi ṣe àtìlẹ̀kẹ̀ ọrùn rẹ kí wọ́n á mọ̀ wọ ọmọ mi Àdùnní Adé. Ìwọ ló gbé o, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó gbé, ó yá kọjá báyìí.
Ìyá mi, mo dé tán sí.
Wọ́n rán lélẹ̀ tó ń ṣe yìí. Ẹlẹ́dàá mi, dákun, kẹ́yìn mo yóò taari igbá sọmọ mi, ó dorí ọmọ mi ó gbàbọ̀dé lọ́lá àkúnlé àbíyamọ, lọ́lá ọmú mi méjèèjì tí mo fá dùn ní. Ìwọ ló gbé báwọn o, kò sẹ́nì kankan tí ó gbé, èmi mo wí bẹ́ẹ̀.
Aya mi, má bínú.
Kí ló dé o ṣe àdámi dúró tó bá wọn?
Má bínú, má bínú. Torí ọ̀rọ̀ rẹ̀ náà ni ó sọ pé wọ́n ní tó o bá ti rí gbà ìgbé, ìwọ ló mọ pàṣẹ gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí ò lè sọ, ìwọ ló mọ sọ.
Fún odindi ọdún kan gbáko ni wọ́n fi mọ́ pàṣẹ láàrin ìlú. Gbogbo àṣẹ tí ń bá sì pa báyìí òun lábẹ́gẹ́, èmi gangan ni wọ́n wá dá láṣẹ láàrin ìlú.
Fọ́dún kan ìwọ ló mọ pàṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé bí eré ni ọ̀rọ̀ tó sọ́gbà tí wọ́n fi wọlé tí mo ní wọ́n ń bọ̀.
Òótọ́ ni.
Ó mọ pàṣẹ. Èmi ọkọ rẹ náà ó pàṣẹ fún mi o.
Wọ́n pàṣẹ fún wa.
Tó ní kí n jókòó bẹ́ẹ̀ kí n káwọ́ sórí.
Tí bá ní o jókòó, ó jókòó ni.
Kódà gan lè sọ pé ó di ọdún kan kí n mọ́ jáde lé.
O gbọ́dọ̀ jáde.
Aláwàdà ni ó. Apàṣẹ o. Ọkàrí wo, nítorí tiẹ̀ náà ni, torí tiẹ̀ ni mo ṣe ń sáré káàkiri. Kíre fìlà.
Fìlà.
Fìlà lásán ló pè ó ní òrè wo fìlà mẹ́ta tí ń bẹ ńlẹ̀ yìí. Nǹkan kan kékeré tó ò kà kún ó lò ó ṣe o. Kékeré tó ò kà kún ó lò ó ṣe. Gbórí rẹ wá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nǹkan ti wọ ara rẹ, àmọ́ nǹkan tó ò kà kún òun ló wà ṣe. Ìwọ ṣáà ní takíní tàkejì bọ́ńbọ́lùkúwèjì rẹ́mi láàlálù láàlálù lólo kẹgbẹ́ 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 láàlámì lólo kẹgbẹ́. Tó o ti gbọ́? Ó yá, èyí tó o bá nawọ́ sí ń bẹ̀, tó o bá sọ pé lè lo mú, owó ẹyọ gbọ́dọ̀ wà nínú rẹ̀ o, nítorí owó ẹyọ wà nínú nǹkan nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Fìlà mẹ́tẹ̀ẹ̀ta tó wà lẹ̀, owó ẹyọ wà nínú nǹkan bẹ̀. Wọ́n sì ní ilé òun la ti ń kó ẹ̀sọ́ ròde. Gbogbo ojó tó o fẹ́ lọ jó láti gbégbá jó láti bí gàrí. Ojú orí mú àbúrò rẹ̀ rí mú. Tàkínní òkòkò ṣe sókè.
Takíní tàkejì bọ̀m̀bọ̀ ló
Tàkínní tàkejì bọ́ńbọ́lúkú èjì rẹ́mi láàlálù láàlámì lólo kẹgbẹ́. Yẹnu ẹ̀ wò.
Òun ni, òun ni. Ibẹ̀ ibẹ̀.
So
Àwọn sọrí rẹ̀.
torí tí mo sọ. Lóòótọ́ lóòótọ́ apàṣẹ ni ọ́. Apàṣẹ ni ọ́.
Ẹ ṣe.
Ó nu ọ̀nà nù. Wọ́n tó fi lè mú tó fi lè mú báyìí. Wo bí ọkàn rẹ ti balẹ̀ lọ. Ọlá pé mo forí sọ ọ́ lórí ni o. Ó rèé. Tó rí bó o ṣe mú ẹyọ yìí, kò sí bó ṣe lè wù kó rí. Kọ́kọ́ igba 100 sílẹ̀. Igba tó yẹ kó o gbé gangan ló gbé. Fọkàn rẹ balẹ̀ o, fọkàn rẹ balẹ̀ o. So wá mọ tó ń ṣẹlẹ̀. So rí ìyá Àdùnní, ó lóun fẹ́ wá rí mi. Mi ì sì mọ tó fẹ́ rí mi fún. Gbogbo ètò tá a sì ń ṣe, mi ì fẹ́ kó gbọ́ ń pa ẹ̀ rárá rárá.
Sọ ma pé ní sọ́sọ́sọ́sọ́ làwọn èèyàn jọ yẹra fún mi díẹ̀, á padà ríra lọ́la.
Ẹ̀yin ò lè ò ṣe ò ṣe ò ṣe.
Kí la wà fúnra wa fún?
Ò ṣe ẹ̀yin tó mọ̀ rí ọ.
Ó kárí. Aya mi o, apàṣẹ.
Yé máa dàgbà wá o, wá ti rúbọ. Yé máa dàgbà wá o, wá ti rúbọ.
Abẹ́rẹ́ ewu wọn kà oníranù rádaràda kí dánidáni apàṣẹ ọ̀dẹ̀. Ìwọ ó mọ̀ pàṣẹ nílùú wọn ní wọ́n ló mọ̀ pàṣẹ fódìdí ọdún kan. Òun sì sọ Fèmí tí mo jọkọ rẹ pé kí n kúnlẹ̀, kí n káwọ́ sókè, kí n dijú láìsí pé ayé mi ti bàjẹ́ lójijì. Ẹ́ bó bá wù ọ́, o lè ní kí n mọ́ jáde odindi ọdún kan, kí n mọ́ lo oko. Kódà kó lè ní kí n bọ́ra sí hòhò, kí n mọ́ gbé tibí káàkiri gbogbo inú rẹ̀. Ṣé bí wọ́n ló pàṣẹ? Bó o bá sì pàṣẹ, àwọn akọ́dà wà ń bẹ̀ tí wọ́n ó ṣe kíni, tí wọ́n ò ní dandan mo gbọ́dọ̀ ṣe. Wọ́n bá bí ọ̀dà ìwọ lọ sọ̀n kó lọ́mọ níta kíní ta kejì bọ́bọ́ lukú, wọ́n lù ọ́ kó ń bẹ̀ ni. A ò tí ì fẹ́ ọ sílé. O ti sọ fún mi pé ó mọ̀ pàṣẹ fún mi kí n jókòó síbì kan. Tí n bá fẹ́ wọlé nǹkan, ó bá yé mi jẹ́. Ó ya wèrè, ó ya wèrè, ó ya wèrè ọ̀dẹ̀. Kí ni? Kò sínú ìtò òmù tí ò sí ń bẹ̀. Bó o tú eléyìí, ó ní. Bó o tú, ó wà bẹ́ẹ̀, ó rí. Bó jẹ́ léyìí ló tú, ó wà bẹ́ẹ̀, ó ní. Èyí gẹ́gẹ́gẹ́gẹ́ ilé ìdè ìyá mi àǹtẹ̀rẹ̀ ara jẹ́ ní. Inú mẹ́tẹ̀ẹ̀ta olówó ẹyọ wà, mo gọ́ ni. Ìwọ lọ pé takínní takejì, wọ́n fi gbá tó fẹ́ gbé, wọ́n fi fọ́ ọ lórí ni tí wọ́n lẹ̀ mọ́ ọ láyà, lẹ̀ mọ́ ọ ń dì. Ìwọ ló sunkún wá bá mi, èmi ni wọ́n bẹ̀ wọ́n bá délé wéèrè, wọ́n lù ọ́ kó bẹ̀ ọdẹ òsì.
Ọdún ọ̀yàbọ̀ fún gbogbo wa o. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún, àjọ̀dún wa tá a máa ń ṣe láti yan omidan omi ìmí ìlàtúnṣe lọ́dún yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ àgbàṣe lẹ́nu kábíyèsí.
Ẹ̀yin ìlú, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọba, mo kí yín.
Kábíyèsí.
Ẹ̀yin ìjòyè, mo sì kẹ́yìn náà.
Kábíyèsí o.
N ò ṣàìkí ẹ̀yin ìwàrẹ̀fà.
Kábíyèsí o.
Ẹ̀yin awo, mo kí yín o.
Kábíyèsí o.
Ẹ̀yin olórí mi náà, mo kí yín.
Kábíyèsí o.
Ẹ̀yin ìlú, mo kí gbogbo yín o.
Kábíyèsí.
Ọdún tó sojú wa yìí, tẹ̀mí ò sojú wa tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ rí lẹ́sìí, gbogbo wa gbà á ládùúgbà pé lọ́dún ní a tún pé ojú ó pé, ẹsẹ̀ ó pé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tójú pé tẹ̀sẹ̀ pèlé. Ẹ tọdún ní yóò dùn ju tèṣí lọ o.
Àṣẹ.
Ẹ wo àwọn bàbá mọ́nímọ́ní wọ́n bàbá débi iṣẹ́ iṣẹ́ là á ṣe. Ẹ ire olókun, mo gbà á ládùúgbà pé ire olókun yóò fojú re wo gbogbo wa lọ́dún yìí.
Àṣẹ.
Eku ilé yóò ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ yóò ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn pa á yóò fọhùn bí ọmọ èèyàn.
Àṣẹ.
Yóò dáa fún yín o.
Àṣẹ.
Ẹ wo bàbá débi iṣẹ́ iṣẹ́ là á ṣe. Balógun, ẹ máa bí tó ọ̀hún bọ̀.
Ẹ bá ti wá ṣe ni Tọdún yìí náà ò ní yàtọ̀. Gbogbo àwọn obìnrin wa, ọkùnrin wa, oníjójó, aláyọ̀ máa yọ̀, àwọn onílù ó máa lù. Nísìnyí, ẹ̀yin obìnrin, igbá ẹwà yìí, oníkálukú ó gbé ìtọ́ bá fẹ́ ń bẹ̀. Iṣẹ́ yá, ó yá, ó yá, iṣẹ́ yá.
Orí mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Olókun tọ̀ mí wá. Kémi náà gbé gbá omi. Káyé lè mọ̀ pé mo yege nílé olókun sẹ̀mí adé. Orí mi bá mi ṣe o, kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Olókun tọ̀ mí wá. Kémi náà gbé gbá omi. Káyé lè mọ̀ pé mo yege nílé olókun sẹ̀mí adé. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Orí mi bá mi ṣe o. Kémi náà gbé gbá omi. Ẹ̀dá mi bá mi ṣe. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi. Kémi náà gbé gbá omi.
Ẹ báyìí kó ní kálukú wa báyìí ká bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà.
Oya oya oya, ẹ máa gbàdúrà, ẹ múra sí.
Kẹ́ ẹ lè bá ojú rere olókun pàdé. Ẹ gbọ́ abẹ́ dáhùn. Ẹ̀hẹ́n, ẹ̀yà, ẹ sígbà, ẹ sígbà.
Orí ìyá mi o.
Ẹni gbégbá omi lóṣòríire tó kógojá, òun ti bójú re olókùn pàdé ó padà pàṣẹ.
Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé.
Ẹ̀yin ìlú Débórè. Omidan omi tọdún nírè o. Ẹ gbé kíní oyè rẹ̀ wá o. Kábíyèsí dídóhùn ni àti bí a ti ń ṣe o. Ó lè rí bí ó ti rí. Ẹ ìrùkẹ̀rẹ̀ oyè rẹ̀ rèé o. Kò ní wọ́n o.
Àṣẹ.
Ìlẹ̀kẹ̀ ọrùn oyè rẹ̀ rèé o. Ṣé ká wọ̀ ọ́ fún un?
Ẹ wọ̀ ọ́ fún un.
Kò ní wọ́n o.
Àṣẹ.
Ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ̀ rèé o.
Ó ṣe rẹ́gí.
Ẹ̀yin ìlú, fìlà oyè rẹ̀ rèé o. Ṣé ká dé fún un? Ká dé fún un. Kábíyèsí, ká dé fún un.
Tó bá ti yá kì í tún pẹ́.
Ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Adédoyin. Ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o, ó gbé gbá omi, ìgbà omi ló gbé. Ọmọ Adépèlé o.
Ìyá mi, ṣé ẹ mọ̀ pa wúrúju ń bẹ nínú igbá omi tọdún yìí? Kí ló dé gan? Ṣé rí igbá òun báyìí, bí mo ti ń wo ọgbà tí mò ń wo báyìí, ẹ wo ibi tí Adédoyin wọ, ẹ wo ibi tí Adédoyin ti wá gbégbá. Ìyá mi, awúrúju ń bẹ ń bẹ.
Ṣé wọn ọmọ ni? Mọ ìwọ fi wọn lẹ̀ sọrí igbá omi tí wọ́n gbé wọn kò ní jọ san gbogbo wa láàrin ìlú ni.
Ìyá mi, ṣé rí àánú yín ṣe mí, torí ọmọ mi ló yẹ ó gbégbá àwọn ẹ̀yin náà sì fìyà jẹ ẹ̀yin ni. Ìyá mi, ẹ gbọ́dọ̀ gbà o, ẹ gbọ́dọ̀ gbà. Ṣé rí nínú ìlú yìí kí gbogbo owó jọ sórí ibú papọ̀ ni o, kí gbogbo owó jọ ṣòfò papọ̀ ńgbà tí gbogbo rẹ̀ bá dàrú, torí gbogbo wa jọ burú papọ̀ nínú ìlú yìí, wọ́n gbégbá fẹ́ni tó yẹ kán gbé fún.
Bí mo wá tutù ní bí wọn tutù ìsìn lọ́mọ. Tí kábíyèsí bá sọ wípé ọwọ́ ara òun lòun fi tùlù, èmi gan wọ́n ràn án lọ́wọ́. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni nílùú yìí, Wọ́n bá kábíyèsí pọ̀, àjọ pọ̀, àjọ dàlú irú ni.
Mi gan mi lóye.
Ìlú yóò gbóná.
Ẹnì so.
Ó gbégbá omi, igbá omi ló gbé. Ó gbégbá omi, igbá omi ló gbé. Ó gbégbá omi, igbá omi ló gbé. Ọmọ Adépèlé o. Ó gbégbá omi, igbá omi ló gbé. Ó gbégbá omi, igbá omi ló gbé. Ó gbégbá omi, igbá omi ló gbé. Ó gbégbá omi, ó gbégbá omi.
Àrọ̀gbá ilé. Àràrà àdúgbò. Àtẹ̀tàrà tọmọ ẹ̀. Ìwọ́rọ̀ dé o. Ìmọ̀jà wọ́rọ̀ dé o. Àrọ̀gbá ilé. Àrọ̀gbá ilé. Àrọ̀gbá ládùúgbò. Àbóyún ilé abíwẹ́rẹ́. Àtọwọ́ àlàbòsùn. Wọ́rọ̀ dé o. Àwọ̀rọ̀ dé o. Wọ́rọ̀ dé o. Àrọ̀gbá ilé. Àrọ̀gbá ilé. Àbóyún abíwẹ́rẹ́. Àtọwọ́ ẹ̀bùsùn. Ìwọ́rọ̀ dé o. Àbá ìwọ́rọ̀ dé o. Yé ìwọ́rọ̀ dé o. Àwọ̀rọ̀ dé o. Àrọ̀gbá ilé.
Ẹ̀yin ìlú. Ọdún yìí á yabo fún gbogbo wa. Ó sì dá lójú pé gbogbo ohun tó lúkálùkù wa bá ń tọrọ a ó rí gbà. Olúwẹ̀rí màgbóòjò ó dá wa lóhùn. Ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Ibi tá a wà yìí, àwọn tó láyé tó nílùú, àwọn tó mètò ṣe wọ́n lọ ṣètò bí ó ṣe yẹ kí wọ́n ṣe é. Wọ́n ṣe é, wọ́n á ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Yóò sì dára fún wa. Ìlú yìí ò ní túká. Aboyún ìlú yìí ó máa bí wẹ́rẹ́ ni o. Gbogbo àwọn àgàn máa tọ́ wọn lọ bó sùn. Ẹ wò ó, ẹ̀yin àwọn tí nǹkan kan níyì làwa ó dúró sí tí wọ́n lọ yanjú gbogbo bó ṣe jẹ́.
Ire olókun la tọrọ.
Olúwẹ̀rí agbọ́ ti wá o. Ire olókun la tọrọ. Ẹ pàdìpà.
Olúwẹ̀rí agbọ́ ti wá.
Olúwẹ̀rí mọ̀ gbẹ́jọ́. Ìyá mi mo dé lọ́dún yìí o. Ó yẹ kóòtù kóbà. Nígbà ilé ọrọ́jú, káwọ ilé ọ̀rọ̀ àyè, ká má rí kú ọmọdé, ká má rí kú ọ̀wọ̀wọ́, ibi kọ́ mọ́ wọ̀lú wa. Ó yá ibi dé òkèrè, kábọ̀ yín olẹ́kọ́ bítíbitì rẹ, kágọ̀ tọwọ́ àlàbọ̀sùn, ìdààmú wàhálà kọ́ mọ́ bá wa o, ká má rògùn o, kóòtù kóbà. Yéé yé o, omi o, Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àrùsọ àrùsọ. Yèyé o, òun la gbẹ́dẹ̀ yìí o, ẹ tẹ́wọ́ gbà á. Káì, wọ́n gbé lẹ̀. Ìyá mi ṣàánú, kò gbọ́dọ̀ rí báyìí, ṣàánú mi, kò fún mi lọ́wọ́ rí. Ìyá dákun, dákun, olúwẹ̀rí máa gbọ́jọ́, ṣàánú mi o.
Olúwẹ̀rí, Olúwẹ̀rí máa gbọ́jọ́. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kò sẹ́mi náà.
Iyemọja ti gbọ́ mi lọ.
Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ.
Ìkà ẹ̀dá ẹ̀yin ni o, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ìlú ò fara rọ mọ́ o, ohun burúkú ń jálura wọn, ohun burúkú ń jálura wọn, ìlú ń kàn gọ́gọ́ dojúrú ni o.
Káyín ṣòro Adéwọnú ọlá, ẹ mọ̀ wò mí ràn, kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò sì bàjẹ́ lórí Àrẹ̀sà, ẹ mọ̀ mọ̀ jẹ́ ó bàjẹ́ lórí ọ̀mí ọba Adédìran.
Adédìran, a kì í ṣẹbọ káríbi o, a kì í ṣètùtù kádàràn. Ṣé Adédoyin ọmọ mi ní Yemọja fẹ́ gbà dípò ohun ètùtù? Wo, èmi ti lọ bá ipò ti gbàlejò bí ọ̀pọ̀ ọmọ mi lẹ̀ mi ì ní gbà. Kí ni hà? Ṣé ohun tó bá mi sọ nìyẹn ni?
Bẹ̀rẹ̀ sá lọ.
Àwọn tó ràn yín ṣe àìmọ̀ ṣẹ́ kọ́ ọmọ rí odó yín ló ń jẹ́ kó torí bomi gbóná, ikú pa yín kò ní yé.
Ta ni ó gan?
Ikú ni mí.
Ìwọ.
O mọ kú lè ní ikú pa. Ó mọ òfò òfò ṣí ọ. Ó mà dánù gbogbo ọ̀rọ̀ ẹ̀ dànù lẹ́nu. Lónìí ni kò ní dọ̀la.
Dákẹ́ inú ẹ̀, èmi àti gbogbo ẹjí bọ́ọ̀gù sọ̀rọ̀ ni. Gbógun wájú gbógun lẹ́yìn oníbàntẹ́ pẹ̀lẹ́jà tí ń bá níjà láì fọ́ kan ni. Gbọ́ àrígbájú àwọn ilé ọlọ́rọ̀.
Irọ́ ló pa.
Jẹ́rọ̀ kúkú mi kúkú.
Igúnnugún ni mímí iṣẹ́ rà àmúbọ̀rí. Àkàlàmàgbò ni mímí iṣẹ́ rà àmúdè lókun. Ẹlẹ́dẹ̀ ni mímú dẹrùn ìwọ̀ fúnlẹ̀ mọ́mù. Ikú tí ń bá kú ọmọ ẹgbẹ́ mi gbà kú lónìí. Àrùn tí ì bá ṣe mí ọmọ ẹgbẹ́ mi gbà ṣe. Ó yá.
Kúkú lọ. Àrẹ̀mọ.
Báyìí bọ́, báyìí bọ́.
Ó sì jẹ́ kí n fa ọmọ yìí kí n fi wọ́n ṣòfò.
Ẹ kú iṣẹ́, orí adé ó gbé ọ.
Ó sì jẹ́ kí n fi àwọn kíní burúkú yìí kí n fi wọ́n ṣòfò.
Ẹ má jẹ́ ká pa wọ́n. Ẹ kó wọn nìṣó láàfin. Adédọ̀yìn, dìde dìde dìde, wá jókòó báyìí, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọmọbìnrin, ó rẹwà gidi, ó rẹwà gan-an. Mo ní à kí ló tiẹ̀? Èmi ní ṣe mo nífẹ̀ẹ́ rẹ ni, mo nífẹ̀ẹ́ rẹ gidi gan.
Ẹ mo fẹ́ Mo fẹ́ sọ nǹkan fún yín.
Pẹ̀lẹ́.
Mo fẹ́ sọ nǹkan fún yín ní ọba lọ́la. Mo fẹ́ sọ.
Ọ ní nǹkan fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
O ò tí lọ́rọ̀ báyìí báyìí báyìí.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀.
Kí ló ń pa ẹ́ lẹ́kún? Kí ló ń pa ẹ́ lẹ́kún? Ọmọ ọba sọ fún ẹ wípé òun fẹ́ fẹ́ ẹ, òun sọ ẹkún bí egbére. Àìmọye àwọn ọmọ mi nínú àwọn ẹrú wọ́n fẹ́ kí n yẹnu ìfẹ́ kọ wọ́n tí mi ìrí tẹnì kankan rò nínú wọn. Mo wá pè ìwọ, mo lójú láyà, mo wá pè ìwọ wá ń sunkún egbére. Mo fẹ́ mú ẹ kúrò nínú ẹrọ̀fọ̀ kí n sọ ẹ́ di kí n gbé sáàfin, kí n sọ ẹ́ di ayaba. Ó sọ lẹ́ẹ̀kan ní ọlọ́rọ̀ kan tó fẹ́ sọ. Kí ni ń bẹ nínú rẹ?
Mo fẹ́ sọ fún yín wípé mo ti fẹ́ra kókè tó kọrí mi ní Lẹ́kọ̀ọ́ ni.
Mi gbọ́.
Mo ti fẹ́ ra kòkẹ́ tó gorí mi.
Dúró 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 dé. Kó o ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ń bẹ́nu rẹ̀.
Ó bẹ́nu mi.
Ẹyin ẹ kò lè. Èèyàn mélòó ló ti mọ̀ sí?
Mo ti sọ fẹ́ ní kókó.
Ọdọ ló jẹ́. Kò sí èèyàn tó mọ̀ pọ̀ ọtí lóyún.
Kò sẹ́ni tó mọ̀ ọ́.
A ṣe ló kó òru ni o. Ṣé ẹ gbọ́? Ṣé bó mọ̀ pé èmi ní ìjọba lẹ́yìn tí bàbá mi bá ti gbéṣẹ̀ tán? Àṣẹ tí n bá sì pa nílùú yìí, abẹ́gẹ́ nu. Sóyè ọ, ní báyìí, a ṣe ló kó òru. Ọ ò ní sọ fẹ́nikẹ́ni pọ̀ ti lóyún. Ọmọ tí ń bẹ nínú rẹ̀ ni mo ní. Ẹ ọmọ mi ni màá ṣètọ́jú rẹ̀ bí mo bá ṣe máa ṣètọ́jú àwọn ọmọ tó bá tún kù lẹ́yìn rẹ̀. Èmi mo bí ọmọ ní ìyá kan ní jẹ́ bó ti wọ́n kéré mọ́. Sódò ọlójú.
Bọ́ba ayé orí
Adédoyin ojú rẹ̀.
Ọkàn ara rẹ balẹ̀ Adépèlé, n ò kúrò lórí àdéhùn tí mo ṣe. Adédoyin ọmọ rẹ ò wálé.
Wo Adédìran, bí ọmọ mi Adédoyin ò bá padà sínú ààfin yìí, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, wàhálà ti wà o.
Ìlú ò fara rọ mọ́ o, ohun burúkú ń já lura wọn, ohun burúkú ń já lura wọn, ìlú nǹkan gọ́gọ́ dojúrú ni o, irú kílẹ̀ yìí ẹgbà ni. Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́ ìbò sí oró, ìbò sí oró ló gbàlú kan pátápátá.
Bàbá Àjàní o. Bàbá Àjàní ẹgbà.
Ariwo ẹkún níbi gbogbo, gbogbo ènìyàn
Bàbá Àjàní. Bàbá Àjàní ẹgbà.
Ta lọ́dún wa rẹ̀? Kí ló dé?
Ẹgbà ẹ bá mi wò.
ní lọ́tún lósì.
Kí ló ṣe?
Yóò sọ̀rọ̀ ni ló bá dá pariwo ni bó bá fi pọ̀pá lára. Adébímpé, Adébímpé,
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Adébímpé lọ, Adébímpé ni ẹ bá mi wò.
Débímpé, Débímpé, tí n bá pè ọkọ jẹ́ nítorí pé tàti wèrè ń tẹ̀kútẹ́ ilé. Abiyamọ ò ní gbẹ́kú ọmọ ẹ̀kọ́ máa fagúntún máa tẹ́jú wèrè. Ikú kíkú kan kì í pẹ́ ta lójú.
Ẹ bá mi ẹ bá mi ẹ bá mi.
Débímpé, Débímpé, Débímpé.
Àjálù yìí pọ̀ jù, kí ló dé?
Kí ni?
Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́.
Ṣe sùúrù o.
Sùúrù. Adébímpé. Bàbá Àjàní. Adébímpé. Adébímpé má ṣe báyìí fún mi. Adébímpé má ṣe. Bàbá Àjàní àgbà mi. Bàbá Àjàní. Ṣàánú mi, mo rù ú dé, mo fọ́ dé.
Ẹ kí ló dé? Kí ló ṣe?
Erí lé ní fọ̀hún o.
Kí ló ṣe? Ẹ orí erí kẹ̀ ńgbọ́ erí erí.
Ìgbérí ní kẹ́ o. Ìgbérí ní kẹ́ o. Bàbá Àjàní ṣàánú mi. Adébímpé má ṣe báyìí fún mi.
Bákà eléyìí ti kú, ó ti kú.
Adébímpé. Ẹgbà ó jẹ́ kí ni? Ẹ̀yà Adébímpé ṣe mi. Dákun ṣàánú mi, bá mi wojú ẹ̀. Àkọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ ìsàwùjáde ṣé tẹ̀mí kan tí mo gbé lẹ́yìn kẹwàá fún tẹ̀lé ẹ wọ ẹkú tó ṣe wà. Kí ló ṣẹlẹ̀ mọ́? Nínú ọmọjọ́ mi o. Bàbá Àjàní dákun ṣàánú mi, ìwọ̀n òpè méjì lọ́wọ́ mi, ọmọ yẹn gbọ́dọ̀ pọ̀ yóò ní ọmọ jọ mi o. Tani mo jẹ́ mi eléyìí, ta ló jẹ́rìí eléyìí fún mi? Nǹkan ṣẹlẹ̀ lórí eléyìí o.
Wúyewúye yewúye gèdè, àwa la mi lolo, àwa la mi lolo, àwa la mi lẹ̀lẹ̀. Àjànà ó rọ̀ o, onílòrò ó kìje bàbá bo bàbá, bàbá bo bàbá. Ewé ọ̀pọ̀tọ́ jẹ́wé òrombó tiwa ní ó borí ìwà ẹ̀pọ̀jù ayé pé ó ẹ dárọ̀ lù yìí.
Àṣìpa.
Alówólò.
Àwòrò ògún. Bó o ní.
Àmọ́ ṣoògùn ṣoògùn márùgbó rẹ̀ inú ìgbẹ́rẹ́ èjó.
Èwo ló wá ń rí ṣe ń bẹ̀ wọ́n?
Mo ń lọ dá mi ni.
Ìgbẹ́ ọdẹ yá kọ́hún.
Wọ́n kàn tí ẹ fẹ́ lọ pàkúté mi ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ọ̀rọ̀ kan ní ó ta ń lólobó ó sì ṣe mí ń dì láti wá rí ẹ.
Ìyá wọlé àbí?
Kò gba wíwọlé. Wọ́n sì ní iye kan alábàáwọn ojú méjì báyìí náà lọ.
Bẹ́ẹ̀ ni, yẹn ní gbòòrò àti díẹ̀.
Ojú àwọn aráàlú ò sì fọ́. Wọ́n mọ bí èmi rẹ̀ ṣe jọ wà. Kọ́lọ́hún má yà wá. Àwọn tó nílẹ̀ kí wọ́n má pín in. Àṣìpa ń gbọ́ èyí ṣe. Yàtọ̀ sí pé bóyá etí mi kún, èmi gan mo fi mí fúnlẹ̀, mo rí ohun tí ń ṣẹlẹ̀ ń lù. Kí
Kí ló dé tó kọ̀yìn sílùú? Ńgbà kínní òun bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, mo ní mo gbọ́ ni n ò tí ì gbà. Èmi náà wá mẹ́sẹ̀ lẹ́sẹ̀, mo dá ààfin bí ẹ̀ẹ̀mẹ́ta. Mo sá ṣàkíyèsí pé n ò bá wọn bẹ̀. Mo sì mọ̀ pé ọ̀ ìwọ́n láàfin. Kí wàá ló dé tó fi kọ̀yìn sílùú tó fẹ́ bá wọn ṣe mọ́, ṣé ò sí?
Arówólò, ìlú yàn mí jẹ. Ìlú pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n fẹ̀tọ́ mi dùn mí. Mo sì mọ̀ pé wékéwé ìbápin dùgbà ń padà gba ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn. Láti bí ọdún 4 sẹ́yìn, látòrí ọba Mọ́roro, ọba Ìjìgbà Lẹ̀kẹ̀, ọba Àdìgúnléndé tí odò máa sá wálé kó tó wá kan ọba Adédìran. Ìdílé ọba ní ń gbégbá omi ni wọ́n ti mú mi dán omi.
Ìyẹn ẹni tí ó lọ rèé gbégbá lọ́dọ̀ Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ máa ń ṣe lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni.
Tí ó jáde wá ní ìdílé kan.
Ìdílé kan.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí yẹn?
Àdìgún pòdù ọ̀yà, ó tà fún níyàn oríta. Ajá Àdìgún pòtù ọ̀yà, ó jẹ́ dídájú ògbé lajì wálé. Àdìgún lájà àwọn ìṣàjáre. Ṣé wọ́n lájà ò gbọ́dọ̀ jẹ́ṣẹ́ ọwọ́ ẹ̀ ni? Ẹ̀tọ́ mi wọ́n fi dùn mí. Èmi ló kàn, ìdílé àṣepa ló kàn. Ọlọ́run wọn gba ẹ̀tọ́ mi lọ́wọ́ ìlú.
Ọ̀dà àṣepa, bọ́rọ̀ tí a rí, ọba ló lo agbára tó fi gba ọmọ oyè tọdún yìí ni àbí bó ló ti jẹ́?
Àwọn agbára náà lápè torí wọ́n ní wọ́n dáfà wúrúju kan báyìí. Ifá wọn ló mú ojú ifá ò sì fọ́ látọdún 4 kó mọ mẹ́nìkan náà. Ifá gan mọ̀ pé ìdílé mi ló kàn.
Àṣepa, bó bá jẹ́ ohun tó rò kalẹ̀ yìí ni, kábíyèsí ò lẹ́bi, ọba ò lẹ́bi. Mo ebo onífá ló sọ̀rọ̀, wọ́n dífá ifá sì sọ̀rọ̀. Ó sì fẹ́ rántí o, látijọ́ aláyé ti dáyé ifá náà wọ́n fi ń béèrè ọ̀rọ̀ o, tí ò sì sí àríyànjiyàn, tí ò sí rògbòdìyàn lórí ẹ̀. Kò ní í wù mí kó jẹ́ lákòókò ìní yóò wá fa rògbòdìyàn àbí àríyànjiyàn tí yóò wá jẹ́ látọ̀dọ̀ rẹ̀.
Ọ̀rẹ́
Bí ifá bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ á gba ohun tí ifá bá wí.
Ọ̀rẹ́ mi, kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ń gbà bímọ kí wọ́n tó ní ó kẹ̀yìn sí ná. Èmi ó gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn, wọ́n yàn mí jẹ ni. N tí wọ́n fáwọn fèrèfèrè fọn bóde láti bí ọdún 4.
Ṣé ìwíkúwìí ní fáwí?
Ifá yóò mẹ́nìkan ṣo lọ́dún 4.
Nǹkan kan mo fẹ́ o ṣe, mọ́ bínú, mọ́jà, kó o sì mẹ́dọ̀, kò jù báwọn lọ. Kò sí ohun tí sùúrù yanjú tí o, kò jù báwọn lọ.
Jẹ́ ń fún ọ ní. Ọ̀rẹ́ mi, mo gbọ́ gbogbo ohun tó wí. Àmọ́ kó o ní ìdò eré ọmọdé ni. Nílùú yìí wọn ó gbà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi tí ń kọ́.
Ẹ alera òun mo wá gbà. Kò ṣeé gbọ́, kò yẹ kétí kẹta ó bá ní gbọ́. Láti bí ìjẹta ń bá fẹ́ kọlu obìnrin rẹ̀ ńlẹ̀, bí kinní wọn ó ṣe dẹnu kọlẹ̀ rí tí ó mọ kan mi tó tó.
Kòrò báyìí, ó lórí kòrò báyìí, ó sì ẹ̀mẹjọ lóru òní. Èmi mo tó rànjú lẹ̀ títí di ọ̀sán ọ̀la gan ó sì rànjú.
Yóò rànjú lẹ̀ ẹ̀ tán. Àmọ́ nípa ìjà ti bí fọwọ́nú fọwọ́nú o.
Kò máa sọ̀rọ̀ bí eyín náà, kò máa sí nínú ọ̀rọ̀ yín bí eyín. Ẹ jẹ́ n pa méjèèjì papọ̀ fún ọ. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Kìrìn lá fún à ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Àjàdí, tó bá fẹ́ ṣiṣẹ́ kó já ṣiṣẹ́ kó já relé, èwo lórin gan.
Ṣé o mọ̀ pé mi ò lè ṣe kí n má kọrin tí bá ti ń ṣiṣẹ́? Orin yẹn ni mo fi máa ń ní agbára.
Èwo ni gan? Ẹ wá o, èmi ti ṣetán, mo ti fẹ́ máa lọlé o. Ṣé èmi ṣetán ká máa lọ?
Láì wọ́n ìjòyè ní.
Jájọ máa relé, mo ti ṣe tán. Jájọ máa relé.
Ajagbe. Àdìsá, Ajagbe, Àdìsá, ẹ dúró dè mí kájọ máa lọ. Ẹ bá dé.
Ìlú ò fara rọ mọ́, ohun burúkú ń já lura wọn, ohun burúkú ń já lura wọn.
Ajagbe, Àdìsá,
Ìlú ń gọ́gọ́ burú ni o, irú kílẹ̀ yìí ẹgbà ni.
Adé, mo gbé o.
Àjálù yìí pọ̀ jù, kí ló dé? Àrélù yìí pọ̀ jù, ó ti jẹ́.
Kí ló dé?
Ajá oroko ni wọ́n tẹ̀sán mú ipò wọn lọ sábúlé, bọ́yẹ ṣubú bọ́ ṣe kú nìyẹn o.
Kò jù bá náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Ní wọ́n bá kú.
Ọba kú o.
Kábíyèsí Elédùmarè, irú kí la wá kan lù yìí? Àwọn ọmọ tó yẹ kó ṣẹ̀yìn dè wá tá a bá kú tán, gbogbo wọn wá ń kú lójú wa. Ha! Èyí mà ga o. Ẹ̀yin wò mí, ó yá, máa lọ lọ bá ìyá rẹ lóko. Ẹni mo ti padà, mo fẹ́ lọ rí kábíyèsí kí wọn náà ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún mọ́ lọ. Ó yá, gbéra ńlẹ̀, ẹ jẹ́ ká lọ.
Àwọn eléyìí náà tó ti kú, wọ́n tún ti jẹ́lédùn à ń pè.
Balógun, ẹ kú ìlú.
Àwa nù, àwa nù.
Ẹ pẹ́, ẹ sì ní dàgbà òṣì.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Balógun, ẹ wọ́n ní ajá ò ní ṣaláìrí kó mọ́ gbó. Bájá bá bẹ̀rẹ̀ sí í gbó, ó ti rí nǹkan nù. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlùú yìí, ẹ̀yin ọ̀tọ̀kùlú àti ẹ̀yin olóyè tẹ́jáwòrò ṣàṣà, kí lẹ rò pé ẹ lè rí ṣe sí tí gbogbo rẹ̀ ó fi dẹ́rọ̀?
Yóò dáa fún ọ. Nínú ìlú yìí, a máa sùn bẹ́ẹ̀ láwo, bá ń ti ń lọ ọ̀tún bẹ́ẹ̀ là ń lọ òsì. Àwa sáré kiri pé kí gbogbo ìlú lè rójú, kọ́nà ó lè ráàyè, kí tọmọdé tàgbà ká máa gbé nígbésí ayé ìrọ̀rùn. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé nù, gbogbo bá ń tí wá ń sáré kiri yìí o lórí kó lè láṣeyọrí yìí, tá a bá tún wá rí nínú ìlú yìí o, bóyá ọmọdé ni o, àgbà ni o, ìṣobìnrin, ìṣọkùnrin, tó wá ní làákàyè tó tún lè fọ̀nà hàn wá pé bàbá rìn báyìí o, ara ṣèyọrí ṣe, á gbóṣùbà fún tán.
Ẹni bẹ́ẹ̀ bá rẹ́ni tó lè tọ́ yín sọ́nà, ẹni kò ṣe wípé ẹ gbà.
Á gbà á tún gbóṣùbà fún.
Bàbá Balógun, Balógun, àṣepáńkọ̀ ìhà wo lòun kọ sí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlùú yìí?
Àṣìpa àwòrògùn alẹ́sùwọ́dọ̀ akirijágbó ẹ̀tú.
Bẹ́ẹ̀ ni àṣepa àwòrògùn.
Àjọsùn àjọ wo ni bá ń bá ń lọ ọ̀tún báyìí, à ń jọ ń lọ ni, bá a bá padà sósì, àwa àtàsípa ni àdúró.
Èmi gbọ́, àmọ́ ṣé bí n bá lè là yín lọ́yẹ̀ kínní kan, ǹjẹ́ ẹ tẹ̀lé?
Àwò á tẹ̀lé.
Balógun, yóò wù mí kí ẹ̀yin àti àwọn àwòrò ṣàṣà nínú olóyè kẹ́ ẹ pe kábíyèsí, kẹ́ ẹ wá ránṣẹ́ pasípa, kẹ́ ẹ kàn déédéé bí léèrè pé àṣepa kí tiẹ̀ ní tí ń bí ọnú náà.
Àṣìpa ń bínú sílùú.
Kì í ṣe pé ó fẹjọ́ sùn mí o, ṣùgbọ́n mo kàn mọ̀ pé ó ṣeé ṣe kí kinní kan máa bí àṣepa nú.
Àṣé àṣìpa ní ń bàlú jẹ́.
N ò wí bẹ́ẹ̀, èmi ò pọ́ùn ní bẹ́ńbẹ́ ò, torí kò wí fún mi pọ́ùn lòun bẹ́ńbẹ́, ṣùgbọ́n mo kàn ní kẹ́ ẹ bí léèrè ní bó bá ṣe bíbẹ̀ kẹ́ ẹ bẹ́ẹ̀, bó ṣe kábíyèsí gan kí wọ́n bẹ́ẹ̀ kí wọ́n tù ú.
Àti àwa àti kábíyèsí ká lọ rèé bẹ àṣìpa, torí pé àṣìpa ní ń dà lóru.
Ẹ má ẹ káàbọ̀.
Ẹ máa wọlé, máa rọra.
Mo wí bẹ́ẹ̀, ohun tí mo wí ni pé bó bá ṣe é ṣe ohun tí ń bá ń gbénú rẹ̀ wùwù yóò ṣàlàyé.
Èmi ò mọ̀ pásípa ní ń bàlú jẹ́.
Àná ò rí bẹ́ẹ̀ Balógun.
Àti rójú ọ̀rọ̀.
Ẹ wò ẹ bó bá wá di ọjọ́rọ̀, á wà mọ bí èmi àti yín ó ṣe ríra.
Àṣìpa ní ń bàlú jẹ́.
Ọlọ́run ó ṣàánú wa lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀ pé bílé ayé ṣe ríre, ẹni tá a jọ lọ pé kẹ́ gbogbo ẹ̀ ó lè ṣe dáadáa. Àṣìpa.
Wọ́n ní má fòkó mi dáná. Ọjọ́ kan lèèyàn máa ń kọ́. Bẹ́ẹ̀ni. Àsìkò yìí gangan ni mo mọ̀ pé kò sí ibi, wípé kò sí ọ̀tẹ̀ nínú àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Àárín àwọn àgbà, ìyẹn àwọn bàbá tó bí wa gangan gangan, tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú nínú ìlú yìí, àwọn ní ọba yìí jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ jọ́ tàn wá jẹ mọ́. Ẹ mọ̀ jọ́ tàn wá jẹ mọ́. Àwa tá a ní làákàyè, tá a láǹfààní àti sùn, tá a ronú, àti mọ̀ pé àwọn bàbá bàbá tó wà nínú ìlú yìí, àwọn ni wọ́n fẹ́ pa wá dànù.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ó ń jẹ́ olúwẹ̀rí kankan níbì kankan. Kí ló ń pa wá?
Kí ló ń pa àwọn ọ̀dọ́ tí ò pa àwọn bàbá bàbá wa tó fi jẹ́ pé àwọn ọ̀dọ́ là ń kú? Kò yé yín, kò yé yín. Wọ́n ń fi wá borí ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fi àwọn ọ̀dọ́ borí ni o.
Bẹ́ẹ̀ni.
Àjídèwé náà fi wá ṣe o. Ẹ jọ̀ọ́, wọ́n ń bá wa sọ, wọ́n ní Olúwẹ̀rí kan ń gbé nǹkan kan. Olúwẹ̀rí á gbé ìyàwó àfẹ́sọ́nà tèmi. Ẹnì kan ló mọ̀, ìyàwó àfẹ́sọ́nà tèmi lolúwẹ̀rí gbé. Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n ní ẹnì kan ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo pòwe kan lẹ́ẹ̀kan, wọ́n ní mọ́ fòkó mi dáná.
Ọjọ́ kan lọ́kọ̀ọ́.
Ẹnu ẹnu kọ́ la fi ṣe o. Gbogbo ohun tá a bá ní la gbọ́dọ̀ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tá a bá mọ̀ la gbọ́dọ̀ fi jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ò lè fi àwa borí mọ́. Ṣé ẹ ṣe tán? Ṣé ẹ ṣe tán? Ẹ bá wá rò pé àfẹ́sọ́nà àdí ọjọ́ ni wọ́n gbé, kò kàn mí. Olúwẹ̀rí ó gbé yẹ lòmí o. Bẹ́ẹ̀ ni o, lùkúlùkù ó lu bàbá ẹlòmíì pa. Bá a ṣe ń bá lọ yìí, ṣé a ti ṣe tán?